بسم الله وحده، الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله الطيبين وأصحابه الطاهرين وتابع التابعين والأئمة الأربعة المجاهدين والعلماء العاملين ومقلد تلك الجماعة إلى يوم الدين. أحييكم وأرحب بكم، ويسرني من نادي الشيخ آدم عبد الله الإيلوري العلمي للفقهاء والأدباء مدينة إيلوري. السلام عليكم ورحمة الله وبركاته. Ìkẹ́ Olúwa, oore Olúwa, àánú Olúwa kó mọ bá gbogbo wa gbé lẹ́yìn ọpẹ́ tá a dá fọ́lọ́run. Olúwa bá a ṣe ọ̀tún kẹ́ àtọ̀tún gẹ̀ fún Ànábì wa Muhammad àtàwọn ará ilé ẹ̀ àti àwọn àsáhábù rẹ̀ àti gbogbo àwọn afáàtàwọn náà bá tẹ̀ lójú ọ̀nà tá ànábì lálẹ́ ti díjọ́ gbẹ̀ndẹ̀ àkíyàmá. Mò ń kí yín láti náà di Sheikh Adam Al-Ilori Al-Ilmi lil-fuqaha wal-udaba wal-mufakkirin al-islamiyyin gẹ̀rí Alimi Ìlọrin. Mo tún kí ní kíkí ọ̀la pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kan bá gbogbo wa gbé. Ẹ má bínú, nẹ́tíwọ́ọ̀kù ni kò dúró lójú kan, kọ́ọ̀sì ó dẹ̀ ń dààmú mi, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń bọ̀ púpọ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ kì í sọ̀rọ̀ tó gùn. Àní bẹ́ẹ̀ náà markaz al-umm, markaz wò là ń pè ní markaz al-umm tó bí gbogbo marakis, markaz ta'lim al-arabi al-islami Agége, tata riayati imlaq mudir al-markaz wa imam al-markaz wa khatib al-markaz مولانا محمد حبيب الله آدم عبد الله الإيلوري حفظه الله ورعاه، àti مركز النور للتعليم العربي الإسلامي Agége Sàlẹ̀ Ọjà. Markaz al-Umm dídá tọ́da torí yẹn bá kún ẹ̀rẹ̀ ní báyìí gẹ̀, bọ́jà rẹ̀ bá da ọ̀rẹ́ ní bọ́ náà. Ọjà Sheikh Adamu tó dáa tó tó lálùbáríkà lọ fa Markaz Nur nísàlẹ̀ ọjà tí tata rẹ̀ àyà alimulaki Sheikh Daoud Abdulmajid Alfanla Eleha. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Kò lè má ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Bolúwa ti dá ayé nù. Ẹ̀rí Alukurani ó ní súrà, ó ní àyà, bẹ́ẹ̀ náà wàhálà ayé fúnra rẹ̀, ayé náà ní súrà, ó ní àyà. Àyà oríṣiríṣi náà ló máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Mo gba pípé tó kọjá 50, international wà ń bẹ, national wà ń bẹ, local wà ń bẹ. International yẹn láti America, láti Europe, láti Egypt, láti ta, láti nulẹ̀, láti Èkó, láti Ìlọrin. Wàláhì bí calls yẹn ti pọ̀ nìyẹn, débi pé láti aago 5 àsùbá ni mo ti ń gba calls yẹn. Àmọ́ mo rí n tó dùn mọ́ mi níbi call yẹn púpọ̀. Kí ni tó dùn mọ́ mi? Gbogbo àwọn ẹni rere, àwọn tọ́lọ̀ ní kí wọ́n pè yàn, tó wá pé àwọn ẹni ibú ni àkú ní kápá lórí ẹ̀. Àwọn ẹni rere, kí lọ́rọ̀ tí wọ́n ń sọ pé à bàbá wa Mudirul Markaz wa Imamul Markaz, bàbá wa ni náà ní Sheikh Adamu kò gbọ́ alẹ́ lọ́wọ́, a sì ní jábọ́ lẹ́yìn wọn. Òun kálukú dúró déédéé náà ni ọmọ rẹ láyé láti má disappoint gbogbo àwọn ẹni Ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Markaz, wọ́n nífẹ̀ẹ́ Sheikh Adam, wọ́n nífẹ̀ẹ́ bàbá Mudiru Markaz, wọ́n nífẹ̀ẹ́ Sheikh Daoud. Kì má disappoint gbogbo àwọn olólùfẹ́. Ọkàn wọn lọ bì kan, ọ̀rọ̀ wọn lọ bì kan, kò sí pa ara wọn, wọn sì mara wọn. Kí lọ́rọ̀ wọ́n pe èmi Hamilu Nale Mudir al-Markaz pé ìwọ Abdulkadir tí o fúnra rẹ ní lákọ̀bù kì í yàbá Mudiru ló ní afúnra wa, àmì èèyàn ṣe kídímà fúnlé àfa rẹ ni. Ah, ọ̀rọ̀ yìí bò ní ẹ má dákẹ́, àdákẹ́ ọ̀rọ̀ ti dáa. Wọn á bàṣára wọn.
Mo dùn wọ́n nínú pé ntí èmi máa ń wò ní gbogbo ọ̀rọ̀ láyé, mo rí níbi ọ̀rọ̀ yìí. Kí ni mo máa ń wò? Òun ni pé ẹ wo Markazu Nur, Aihatu Tadris ní Markazu Nur, àfàwà Al-Ustaz Jamiu Abdulmajid Alfanla, ó jáde pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé gbogbo ń tó ṣẹlẹ̀, tẹ́ ẹ bá gbọ́ àwọn ọ̀ràn yín lẹ́nìkan bú Markaz, àwọn ọ̀rẹ́ nìkan lè bú àfàwà pa àfàwà Abubakar Apatira, Ọlọ́run jẹ́ kárí wọn pẹ́. Gbogbo ẹni tó bá sì ti sọ̀sọ́ kú sọ tó lọ́hùn bíjà àwọn kó dìlítì ẹ̀, àwọn ọ̀ràn ọmọ kéwú àfa kan sì ní ṣe. Sheikh Daoud náà, èmi pẹ̀lú wọn náà wá sọ̀rọ̀ bil amana wa bil ikhlas. Wàláhì, gbogbo ọ̀rọ̀ tó dá lọ́jáde lẹ́nu àfa ntí Ọlọ́run sì wí fatahasasu min Yusufa ní Kùránì wí, wàlá tajassasu. Ẹ wádìí ọ̀rọ̀ ni, ìní ẹ máa ṣe CID ara yín. Téèyàn bá ti sọ̀rọ̀ jáde lọ́rọ̀ tó dáa, kí ni wọ́n tún pé bákan kọ̀dọ́kàn rẹ̀ sí? Kìí ṣe àdá mùmíní, kìí ṣe àdá mùsùlùmí. Ṣé wà Daoud Abdulmajid, wọ́n sọ̀rọ̀ tó dáa púpọ̀ tó sì wú èmi lérí láàrin èmi àtọ́lọ́hún. Bẹ́ẹ̀ ẹ wo táwọn ẹ̀yà tẹ̀tìrìsì wọn náà sọ sẹ̀pẹ́ ọ̀rọ̀ yìí, kí wàá ní gbàràn mi dẹlẹ́rù tiẹ̀ tí ń wọ̀ wá ń lò ń bínú òun bíjà, irọ́ sì ni. Gbogbo ẹ̀yin ọ̀tá àbàkọ́yà, ọ̀tá Sheikh Adam, sẹ̀pẹ́ ọ̀tá Sheikh Adam pọ̀, ó sì láwọn àbàkọ́yà, àwọn tó ṣẹ́kù nú àwọn ọmọ wọn, ọ̀tá tí baba ńlá wọn bá bẹ̀ náà ṣe, wọn ò ní jáwọ́ ń bẹ̀. Sheikh Daoud, kí n má fọ̀rọ̀ gùn lọ púpọ̀, wọ́n ti dúró bó ti yẹ kágbàlagbà dúró dáadáa. Tágbàlagbà bá sì dúró bó ti dúró kọ́dà, àwọn ọmọ kéékèèké tá a wà lẹ́yìn wọn náà bá a ti fẹ́ náà rẹ ti ṣe yìí, kí ló tún wá kù? Ta ni ó rìn tẹ́rì rí òní mì? Ọmọ àti bàbá kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, wọn á ní èdè àìyedè. Àfa àtọmọkéwú wọn á lédè àìyedè, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọn á lédè àìyedè, wọ́n dẹ̀ parí ẹ̀. Tí ó bá ti lọ bí kò fẹ́ pa ni àbọ̀ fẹ́ sí kinní kan tí ó ti lọ bẹ̀, ọ̀rọ̀ lásán ni, atẹ́gùn ni ó sì ti lọ, èṣù ti bá a lọ. Kí lọ́lọ́run ní ká máa ṣàwùsù sí? Ọlọ́run ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Látẹ̀kún ìmọ̀ jàrá kéfà jàrá kullu shay'in bil qada'i wal qadar. Àfọ̀n tawhid ló wí bẹ́ẹ̀. Látẹ̀kún fi máa jàrá kéfà jàrá kullu shay'in bil qada'i wal qadar. Àbúrò tí wàá ṣẹlẹ̀ kẹ́ ẹ ní báyìí kò ṣe é dáhùn. Látẹ̀kún fi máa jàrá kéfà jàrá, ntọ́ lọ ti lọ. Kullu shay'in bil qada'i wal qadar, gbogbo nǹkan máa ṣẹlẹ̀ pẹ̀lú kádàrá àti bọ́lá ti pè búbú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti fésù láyé, ó ti parí. Bàbá wa Mudirul Markaz, Ustaz Dawud òdìgbà kan dìnnà wọn, wọn ò sì sọ ní tí ò dáa níta àti ní gbangba nípa Ustaz Dawud àdìpa Mudirul Markaz Ustaz Dawud ọ̀sọ́. Èmi ò gbọ́ rí lẹ́nu wọn. Ọ̀rọ̀ tó dáa nípa Mudirul Markaz èmi máa gbọ́, ìrìn tó dáa èmi máa rí. Tọ́lọ́mbà lọ́rọ̀ kan bá wá ṣẹlẹ̀, ẹ̀tọ́ tiwa ní kí Olúwa aláàánú jùlọ kó bá yanjú ẹ̀, kó sì parí ẹ̀, yóò sì parí. Gbàrà mi ó sì wá dẹlẹ́rù. Àwọn èèyàn máa ń dáná sí yàn lọ́rùn. Allah ilazim. Nínú àwọn tí wọ́n ń dáná sí yàn lọ́rùn, àwọn kan lọ open Facebook kan, wọ́n wá kọ́ síbẹ̀ pé àfa ńlá, wọ́n wá fi àtàkì Markaz. Ẹ dákun, àfa yóò mọ̀ kankan parẹ́. Wallahi ta'ala, àfa Dàwúdù mọ̀ kankan parẹ́. Mo tún búra pẹ̀lú Ọlọ́run. Wọ́n open péjì kan náà, wọ́n kọ Markaz sí, wọ́n fi ń bú Markaz. Àwọn àṣìkìyàwó, àwọn olórí ibú, ṣèkíyù àṣìkìyàwó ṣe àwọn olórí ibú, àwọn èsè ṣe dáadáa láyé, wọn èsì fẹ́ kíbì kan ó tó bí ó ṣe bàjẹ́ làwọn máa fẹ́. Àmọ́ ńgbà tí àfa àtọmọ kí ó bá ti gbọ́ra wọn yé, kí tún tiẹ̀ ń bẹ̀. Markaz Tàlímù Arabi ilé Sheikh Dawud ni. Markaz Tàlí, Markaz Nur ilé Markaz ni. Bàbá náà ló kọ́ gbogbo àwọn náà, wọn kọ́ ni pé ní ìdìhábù fil ardi kal ashibali wọ́n mú bú látúbàlù. Ṣé Ádámù náà ló ní ẹ máa lọ bí ọmọ kìnìún lérí ilẹ̀, ẹ má bẹ̀rù.
Alimu nasa uluman, ẹ máa kọ́ àwọn èèyàn ní màá yìí. Eríire bàbá náà ní kí Markaz wù. Eríire bàbá òun náà ní kí Markaz kó wù. Eríire bàbá òun ni kó wù ní gbogbo bíkíbi, kó sì máa bẹ lọ. Ntí àbá fẹ́ nu, ntí àbá sì ní ká máa ṣe náà nu. Kí ni wàá dìbínú? Ntí mùdírù náà sì fẹ́ nu láyé, ẹ máa ṣiṣẹ́ àìmọye. Àfọwọ́ Jákèmá ṣebí mùdírù ní kí n sọ fún pé dálé ké kọ́ dálé ké wúlẹ̀. Wàláì tàláì, wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn ní sọ bẹ́ẹ̀ fún àfọ Jákèmá. Ẹlòmíín náà kọ́ dálé ké wúlẹ̀. Ẹnìkan tó lòun ṣe àwọ́dù tó pe mùdírù túrù mi lọ́wọ́ fi pe mùdírù ti pẹ́. Mùdírù fi láti fẹjọ́ mi sùn àwọn èèyàn wípé ní ah, kí lẹ́nu yìí ń ṣe nísìn? Ah, jàmá kọ́ dálé kéwúlẹ̀. Mùdírù náà ṣe tẹ̀síjíù kéèyàn dálé kéwúlẹ̀. Bàbá mùdírù Markaz, àníbi kẹta lọ àti ní bá àwọn ọ̀tá yín ṣe. Bàbá sẹ̀tẹ̀ bá bínú sí wa, èyí wọn wà ní ká máa wá lọ bá àwọn ọ̀tá yín tá a mọ̀ pọ̀ tá yín. Ọ̀tá Sheikh Adamu àní bá a ṣe. Ẹni tí ó fẹ́ kí Markaz ó tòótọ́ fẹ́ kó wó àní bá a ṣe. Wáyé pé ìyún làwọn èèyàn bá bínú sí kan bínú sí. Èmi Abdulkadir o, mo sì pé Sheikh Dawudu náà dúró ń bẹ̀ pé á n tí ń bá ń jọ́ ta bàbá àbọ̀ ta Markaz tó fẹ́ kí Markaz owó kì í sọ̀rọ̀ ẹ̀hún. Àwọn ẹ̀yà tẹ̀dírísì wọn náà dẹ̀ fọ̀rọ̀ náà hàn bẹ́ẹ̀. Torí náà afáàbò wa pa gbogbo pa láyé, ẹ wo Major Hamza Al-Mustapha Tabacha, ẹ wo bó ṣe react tí gbogbo èèyàn mú kọ rẹ̀. Torí gbogbo ẹni tó bá wà nírú kò gbọdọ̀ rọ̀, kò sì gbọdọ̀ jọ́rẹ̀ gbogbo èèyàn yóò kó bá ẹni tí ń sọ bó ti gbọdọ̀ react nù. Àwa yìí gan pa tá a bá ṣe mistake yóò react sí wa, a sì ní bínú, a máa pèsè ìwà náà ní í ṣe fàlàáfíà bàbá náà ni. Kò wá nídìí pé ìjà kó wá sọ̀rọ̀ kan ká máa wá ṣe ìtìrákù ṣé gbogbo àná lẹ́rú, gbogbo ọmọ kéwú ẹrú àfa rẹ̀ ni. Ẹ lọ wo tíra Ta'limul Muta'allim, ó lé àfa mi bó bá wù kó tà mí, bó bá sì wù kó túkùn mí lẹ̀. Tíra àwọn kìí ṣe pé tíra àti ọ̀dà kò sẹ́ńtọ́ ta ko wọ́n ń ta Saudi Arabia, wọ́n ṣe tàkìkù ẹ̀ tí wọ́n fi ṣe tẹ́nìkan fi ṣe masters. Wàláhi làzim mọ́ra tẹ́gbọ̀n pọ̀rọ̀ tí ń bẹ ń bí ọ̀rọ̀ tó dáa ni. Ìsàn olúwa aláàánú jùlọ, bàbá mudiru markazi, àwọn alátún ṣàdúrà fún bàbá máa fi ntọ́ba wà lọ́kàn rẹ̀ hàn. Bàbá ò ní tutọ́ funfun jáde kó ku dúdú níkùn. Tí bàbá bá ń bínú lẹ́ẹ̀kan náà ló ti rí lójú bàbá, tó bá sì lọ tán ọtán náà nù. À ń bèrè tà sí bàbá ò ní ẹ àfa Dáúdù ọ̀lọ́bì kan, mudiru markazi ọ̀lọ́bì kan, ilé wọn ní markazi, ilé wa náà ní markazi Nur. Ọlọ́run ó jẹ́ kí a ṣe é pẹ́, Ọlọ́run ó sì jẹ́ kí wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Markazi náà máa bẹ lọ gbére. 50 years ní Nuru ṣe yìí. Alibarika ọ̀la Sheikh Adam, alibarika ọ̀la markazi yóò sọ 100 náà, yóò ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Markazi náà máa bẹ fókọ̀ míà, yóò máa bẹ lóko alif sí Jami'atul Azhar ṣe. Ó tó ní fàárí fún Sheikh Adam. Èyí tí gbogbo èèyàn mà tó yẹ kí n sọ tèmi mà, ẹ má bínú o, ntí mo mà ní mo ń sọ. 1977, October 1977, Sheikh Dawud wà ní Asanatu Thaniya At-Tawjihiyya ní bàbá wa nìkan fún wọn ní mada bíi tẹ́rìbíà amaliya teaching practice ní sana ula tadiriya hadith, sana ula alidadiya durusu tawhid wal akida, ọmọ tó wà nílé akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. 1978, bàbá wa Sheikh Adam, ọlọ́nkọ́ kẹ́ wọn, wọ́n wá bàbá fẹ́ lọ dúpẹ́ fáwọn tí wọ́n wá kí wọn ọ̀fọ̀ tí màmá wa Aisha, ìyá wa tó bí Sheikh Adam rahmatulahi rediwanullahi aleha, wọ́n fẹ́ wá kí àwọn ará àlọ́rin tí wọ́n wá. Bàbá wa gbé 504 wọn, èmi náà ṣe rire ńjọ́ náà, 1978 kùbẹ́lù Ramadan. Wọ́n ní kí àfa Dawud jókòó síwájú 504, bàbá jókòó sẹ́yìn wọn mubashara. Àfa wa Sàrújì wà, bàbá wa Sítù ará Ọ̀yọ́ jókòó sẹ́yìn àfa Sàrújì, àfa wa Jamaludin Adam Abdullahi lórí ó jókòó sẹ́yìn 504. Wọ́n lé àmì èmi ẹ̀mú lè márùn náà lọ́wọ́ sanawula ìdàdíyà mọ́ wa. Àfa Abdullahi Salati ọlọ́nkọ́ kẹwọn, àwọn ni wọ́n wà mọ́tò. Àfa Abdulhadi Mahabubi Gama òun jókòó tì wọ́n, èmi jókòó sẹ́yìn. Wọ́n kó àwọn Kùránì Yorùbá tí ọba fẹ́ pín lọ́rin, wọ́n kó tìmílẹ́gbẹ̀ẹ́ àti búùtù àjọdé lọ́rin.
Pẹ̀lú Sheikh Daoud, àjọsùn lè Sheikh Adam, yàrá kan lè pẹ̀lú Sheikh Daoud jọsùn. Gbẹ̀rẹ̀ mọ̀mọ́ Sheikh Daoud pé yóò jí lóru, yóò ṣàdúrà, yóò yẹn náfìlà. Ọ̀yẹn náfìlà tẹ̀mí ò tún máa pé bí àwọn bá yẹn náfìlà tẹ̀yìn tó máa ka tíra níbi tó ti ṣàdúrà. Mo wá béèrè lọ́wọ́ pé sáàsù, èmi rò pé àwọn tíra Kùránì nkankan dẹ́ àwòrán àdùlẹ́mù wọn ládùúrà náà ní eléyìí tí mo ti sin yẹn náfìlà tán tí mo ṣe ká máa ka tíra yìí náà ní àwòrán àdùn náà ní àdúrà náà ní í ṣe yìí. Bàbá Ọlọ́run ní kí bàbá fẹ́ràn wọn sẹ̀pẹ́ fẹ́ràn náà ló débi pé dúró mọ́ wá tìtì ní márkàsì. Ìfẹ́ yìí náà ló débi eríire tó àfa Dàúdù náà ṣe tí ò lè gbàgbé láéláé pé ìwọ ni ọ̀rọ̀ wá sí fún mi gbẹ̀yìn, ajánásí gbẹ̀yìn tí a bá fi kú. Sẹ́ni pé oríire nu. Àfọ àwọn ń sọ fẹ́mi, wọn ń búra fún pé àwọn òfìjọ́ kan ro aburú kan ro márkàsì rí, àwọn òfìgbà kan ro aburú kan ro mùdírù rí. Á téèyàn bá ti ń sọ báyìí, ṣé kí ló kù? Ṣé inú ọkàn láàmú àwọ̀ Ọlọ́run nìkan lọ́mọ yìí hùn ntọ́lọ́run ó sì fi ṣèṣirò ṣẹ́ wa náà nù. Àfa lè dúró dáadáa bí àfọ̀bàṣe náà àṣe nǹkan kan o, àlùbáríkà Sheikh Adamu náà ni o, àlùbáríkà markaz náà ni o. Ntí wọ́n bá ti ní wọ́n máa ṣe náà wọ́n ní ṣe. Ìzà ń dákun gbàrà mi dẹ́lẹ́rù. Markaz nùrù lóhùn ọ̀ràn yín sẹ́, òun ní kẹ́ni kankan máa bú mùdírù, òun ní kẹ́ni kankan máa bú pa, òun ní kẹ́ni kankan máa bú markaz, pé báwọn tó ń ṣe nǹkan àwọn òṣèwà ní lọ ń tàfà Dàwùdù sọ fẹ́mi láàárọ̀ inú Sheikh Dàwùd, Ọlọ́run hafisọ Allahu wàràhù. Sheikh Dàwùd ní àwọn Haúsá tí ò kéwú markaz, àwọn Haúsá mi kéwú markaz o, àwọn Haúsá tí ò kéwú markaz tí wọ́n ń láwọn ń ṣe ọdún hijira, wọ́n ń wọ́de wá markaz, wọ́n ń ṣe mọ́lídìí nàbí, wọ́n ń wọ́de wá markaz. Èmi tí wọ́n akẹ́kọ̀ọ́ ń bẹ̀ bó o ní ṣe wá ní débẹ̀, á débẹ̀, a sì ní kú ń bẹ̀, a sì ní yẹ ń bẹ̀. Àdéhùn tá a gbà lọ́dọ̀ Sheikh Adamu nù onítàfà Dàwùdù kọ́ fún mi láàárọ̀ inú Sheikh Dàwùdù, wọ́n ní markasi òfúdí, wọ́n ní wọ́n àbọ̀ gbọ́ ó lé márùn markasi òfúdí kàrúhì. Àbá Dàwùdù wọ́n náà má bá mi wí bò, èmi náà ní markasi òfúdí kàrúhì fi hayati wa mamati. Wọ́n ní bí ó ṣe rí náà nù, àwọn kò ní change láéláé. Olúwa ọba aláàánú jùlọ kó jẹ́ kí bàbá Mudiru Markasi ogun pẹ́. Bàbá náà ló ní wa, wàláhì tàláhì, àníbi kankan tá a lọ. Èmi máa sọ bẹ́ẹ̀ fún bàbá Mudiru Markasi pé àwọn èso bí tọ́tí tó ń kálukú yàtọ̀tọ̀. Bàbá bínú sí mi, ṣé àbó ìlè ṣe bàbá ni? Wàláhì mo lè ṣe bàbá, Ọlọ́run ní jí ń ṣe o. Àmọ́ tí n bá ṣe, tí bàbá bá bínú sí mi, ṣé yìí ni màá lọ bọ́ tàwọn ṣe? Ẹni tí màá pọ́ tàwọn ni màá bá ṣe, ẹni tí màá pọ́ tà sí Ádámù ní wọn tọ̀ kákúkú parapọ̀. Wàláhì àní ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní járe. Má wọ Márkàsì má ń sì máa dúró sẹ́nu géètì bíi tí kùtùbí ní ta tíra àwọn, a máa dúró síbẹ̀, a máa gbọ́ gbogbo ẹ̀ títí tí wọ́n fi fèrè jìn wá bá ti ṣe nu. Ọlọ́run ní jẹ́ ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ làáfà wa Dàúdù yìí náà dúró látànà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ. Mò ń fẹlẹ́ yìí rinlẹ̀ fún gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin olóríire tí mo gba kọ́ọ̀lù yín, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ pè, tẹ́ ẹ ń dunnú. Ẹ̀rí Sani sọ́ọ̀lì nínú tó ń pè mí yìí, ẹ wo nǹkan mọ̀mọ́ pọ́rọ̀ òun náà rò náà fẹ́ sọ o. Òun kálukú ẹlòmíín ni wọ́n pè òun. Àlífà ọgọ́ pè mí láti Ìlọrin, ó lóun ti gba kọ́ọ̀lù tó lé ní 30, mo ní tèmi tó 50. Àfàwà Abdulbaki Ìwó òun náà pè mí, ọlọ́run olólùfẹ́ Mùdírù náà pè òun. Àà ẹ dákun, Ṣéwù Dàwùdù yìí, ẹ sá dákun, gbogbo tó bá ṣẹlẹ̀ kí àbábá kí ẹ sá ẹ dákun, ẹ sá yẹn ju ẹ. Wàlá ìtàlá ìbọn kálukú sanisọ ẹ àfa àlífà mọ̀sá, àlífà Kọ̀díríà Lagos State, àlífà Kọ̀díríà Lagos State ní pè mí yìí. Ẹ dákun, ẹ má tún já kọ́ọ̀lù ìtòrò Ọlọ́run. Ẹ dákun, ẹ bá ẹni tó bá má àlífà kó bá ń sọ fún wọn kí ẹ má já kíní tí mò ń rí kọ́ọ̀dù lọ yìí. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí náà ni gbogbo wọn fẹ́ sọ. Ọlọ́run ọba aláàánú jùlọ ó sì ti parí nù, ó ti mú atẹ́gùn lọ. Kul a'udhu bi rabbil falaq min sharri ma alaq wa min sharri ghasikin idha waqab wa min sharri nafasati fil uqad wa min sharri hasidin idha hasad. Tọ́ kò sẹ́kùn kankan mọ́, èṣù ti lọ, ó ti jìnnà, àti mọ́rẹ́ lọ́wọ́, àti lè jìnnà tá a ti sàwùsù, èṣù ti lọ́nu. Olúwa ọba aláàánú jùlọ kọ́mọ́sá wọlá àti tóbi rẹ kọ́ wọlá àjọ kan ṣoṣo Ọlọ́run. Ẹni bàbá amúdé mọ́ra ká sọ̀kọ́ jẹ́ kẹ́mi wọn gùn. Ọlọ́run jẹ́ bàbá pọ̀n wá pẹ́, jẹ́ mi bàbá gùn, má fi kankan sàláfíà wọn. Gbogbo ẹni tó bá fẹ́ kí àbò owó òun lọ́lọ́run ó wò, gbogbo ẹni tó bá fẹ́ kí márkàsì ó dàrú, òun nílé rẹ̀ ó dàrú. Mo tún tọrọ àdúrà náà bí mo ti tọrọ fún márkàsì wọn, mo tọrọ fún márkàsì Núrù náà bẹ́ẹ̀.
Iyì wa náà ni kò máa bẹ. Ọ̀tá ọ̀fẹ́ kọ́ bẹ́ẹ̀, wọn ọ̀fẹ́ kó kùn kankan kéèyàn láàláyà tó níbi tó kù tó ń fẹ́ wo ní márkàsì. Àwa ni tí a bá fẹ́ fi ṣe irinṣẹ́ ìbájà fún márkàsì, lọ́lọ́run fi ṣe irinṣẹ́ ìbájà fún yín. Ọ̀tá anúlé ni, ọ̀tá àta ni, wàláì gbogbo ní tí a bá fẹ́ fi bá bẹ̀rẹ̀ jà, lọ́lọ́run fi bá ń jà. Ẹni tí ọ̀fẹ́ márkàsì ló ń mi ọbẹ̀, márkàsì ló ń tí wọn ọ̀fẹ́ kọ́ bẹ, wọn ò ní fẹ́ kí fòró rẹ̀ náà exist. Ẹ wo báwọn náà ṣe gbé lérí, márkàsì náà ni, márkàsì Agodi náà ni, márkàsì kìíní, gbogbo màrákìsù, Ọlọ́run jẹ́ gbogbo wọn máa bẹ dáadáa. Bàbá wa mùdíwò márkàsì, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Mo dán ma sọ́ọ̀tù mi, ohun mi mo pàápọ̀ mọ́ gbogbo sọ́ọ̀tù tí mo gbà láti Amẹ́ríkà, láti gbogbo ibikíbi. Wà láì bàbá bó ṣe rí nu, mo dẹ̀ ń búra. Mo gba kọ́ọ̀lù débi pé láti aago 5 di títí di sìn, ẹ̀wọ̀ kọ́ọ̀lù yẹn náà ni òfin kalẹ̀ yìí. Kọ́ọ̀lù gan ni ń já prógámù tí wọ́n fẹ́ ṣe yìí. Wàláì kọ́ọ̀lù ní kọ́ọ̀lù ní ń já. Láti gbà náà mo fi ohùn mi náà kò wọ́n pé bàbá àmùdó mọ́ríkàsì tá a bá sẹ̀kẹ́ àbádà kankan foríjìn wa. Èmi náà wí bẹ́ẹ̀, mo jíṣẹ́ yín o, èyí sì tún jíṣẹ́ yín fún bàbá. Gbogbo àdúrà tó ń kálukú yín láti Amẹ́ríkà ni, láti Europe ni, láti Egypt ni, láti ilẹ̀ Nàìjíríà ni, gbogbo àdúrà tẹ̀sí fún bàbá yọ gbà. Gbogbo àdúrà tẹ̀sí fún Sehu Dàúdù náà pé mo ní sẹ́ mo lẹ́yìn ìdíjà kankan mọ́ báyìí. Àyà tẹ̀dírísì mọ́ríkàsì Nùrù ti jáde, wọn láwọn ọ̀rẹ́ nìkankan sẹ́ má bá wọn bá pa jà, ọmọ ìyá kan náà làwọn. Kí ló tún wá kù? Ó ti parí nù, kí wàá ń tiẹ̀. Àwọn ọ̀tá ọ̀fẹ́ kí mọ́ríkàsì ọbẹ̀ o, àmọ́ bàkọ́yà ọ̀tá Sheikh Adam, àwọn àrọ́mọdọ́mọ wọn ti ń kù láyé, wọn ò ní gbèrò rẹ̀ sí mọ́ríkàsì. Àwọn ọ̀tá bàkọ́yà ọ̀tá mọ́ríkàsì ò ní fẹ́ kí mọ́ríkàsì Nùrù náà bẹ, àmọ́ lójú yín kò ní tán diwa, yóò máa kún diwa náà ni o. Hamsina tẹ́ ń ṣe yìí, ẹ ṣe ìtọ́jú báyìí lọ lójú Sheikh Dawudu náà. Èmi àfa Dawudu náà ogun, èmi mùdírù náà ogun, èmi gbogbo àwọn marakisu, kọ́dà marakisu ní imani mùlá, èmi bàbá náà ogun. Ẹ marikasi gbogbo marakisu, marikasi Agodi ni, marikasi Nadọ ni, marikasi Ọ̀yọ́ ni, marikasi gbogbo bí tí marakisu wà tí làákà yìí mi gan ọ̀ká. Ọlọ́run jẹ́ kó máa bẹ lọ dáadáa o. Sheikh Adamu kì í ṣẹni tí èèyàn bá ṣọ̀tá. Ọlọ́run ní já bá àwọn ẹni ńláńlá ṣọ̀tá. Ọlọ́run ní já máa fẹnu gún àwọn ẹni ńláńlá. Ọ̀rọ̀ kan tí mo rí tọ́pẹ́ ní last year, ẹnìkan wọ́n ń bú Sheikh Ibrahim Niass, ó wá ní nínú àwọn tí wọ́n ń ṣe àdìyá sàlàfíà yẹn ni, ó wá ní Sheikh Ibrahim Niass òun ya fọ́tò rẹ̀, òun fi ọwọ́ gún lójú. Aláì mọ̀ wà ní Maka haramu mọ̀ wà, inú mi sì bàjẹ́ ńgbà tí mo gbọ́ ọ̀rọ̀ náà tẹ̀lé náà sọ. Tọ́ ìní sọ kankan, àmọ́ òun kàrúkọ́ lọ́wọ́ wo àtibọ̀tán nìyẹn. Ọlọ́run má jẹ́ ó ṣe pé láì fi àwọn ẹni rí ládùúgbò tì, má jẹ́ ó ṣe pé sí àwọn ẹni ọlọ́lá máa bàjẹ́. Rọ̀dínà bí Abdullahi Adama sayyidan faman sha'a yarda wa man sha'a ankara. Ibi odò kéwàá má lọ́dọ̀ ṣe Adamu àti kábàámà. Alhamdulillah, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò ni mò ń máa ń sọ ipe ẹni tó bá ní ṣe Adamu ò sí kankan, tó bá ní òun ò rí bẹ́ẹ̀ sí kankan, àwọn tí àti Adamu sí tó bá ní òun ò rí sí kankan, kó jáde wá, kó má jẹ́ àṣẹ lórí ibi kìíní yìí, ká jáde ibi tí gbogbo ayé ò ti máa rí wa tí ò ní rí Google. Ìpì láwọn àbẹ́rẹ́ nínú ṣe Sheikh Adamu tí ò ní mà. Tó bá wà mà, wàláhì oxen bẹ̀rọ̀ bẹ̀rẹ̀ káàbà mu ní 1 million lẹ́tí fún yọ wá charge mi fún damages. Sheikh Adamu wọlé kílẹ̀ yẹn bá fẹnu gún lára Sheikh Adamu. Ẹ lọ wo gbogbo ilẹ̀ yóò bá Agége ní ká gbé látàgége. Ẹ wo iye marakisu ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Marikasi nùrù nù òun ní ṣe 50 years London marikasi ni. Kéèyàn wá ní sí Adamu rí kankan ṣe. Shehu Dawud nu wáàsí lárúbáwá sísọ, asikaru ṣíṣe, munajat, orin kíkọ, adabul arọbí, gbogbo ẹ̀ làfà àwọn ọkọ̀já ń bẹ. Ẹ bá kó ń bẹ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ Oṣòdì, ẹ̀ẹ́dẹ̀ dárúdáwà, iṣẹ́ Sheikh Adamu ni. Ẹ bá kó ń bẹ, ẹ̀ẹ́dẹ̀ marikasi ti bàbá wa yìí, bàbá lórílẹ̀ àdè bẹ, bàbá dààmú kòkò, bàbá wa gbọ́lá. Bẹ́ẹ̀ ni marakisu wa pọ̀ lọ ní gbogbo Èkó yìí. Ẹ wo iye tí mo ti kà lẹ́kọ̀ọ́ yìí. Ká kó mẹ́ ká bọ́ sí Ìbàdàn, orípa marikasi pọ̀, ọmọ marikasi pọ̀ mẹ́. Ká kó ká lọ sábẹ́kúta, ọmọ marikasi mi máa ń mú ẹ̀gbá tòní sífì máa bàbá sọ́tùrù dínú bí ọba kú. Kéèyàn wá ní sí Adamu òsè kankan, sí bàbá tiẹ̀ lọ́wọ́ sí kankan. Marikasi kìíní nu, marikasi nìyẹn. Bàbá sọ́tùrù dínú àkọ́kọ́ ajánásì gbogbo Ẹ̀gbá, ọmọ kéwù Sheikh Adamu ni. Bàbá wa Rájí Suleiman, ọmọ kéwù Sheikh Adamu ni. Bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, ọmọ kéwù Sheikh Adamu ni. Ẹkú ọmọ Ẹ bọ́ sí Ìsẹ́yìn, Mufti Òkè Ògùn, afa Abdulrahim Hamza, onímọ̀ púpọ̀, ọmọ kí o Sheikh Adamu ni. Ẹ kú ọmọ ẹ bọ́ sọ̀yọ̀, afa wa Miftahu Salahudeen, afa wa Abdulatif Juma, bàbá wa Kọ́ládé Ọ̀yọ́, ìmáàmù Ọ̀yọ́ tàná, ọmọ Markaz ni. Ẹ kú ọmọ ẹ bọ́ sí Wò, níbi tó ẹ pé mambáwò ọ̀tá Markaz níbẹ̀ nísìn, ibẹ̀ ni mukidu nar fitani, mukidu adawatul Markaz Ìwó ni nísìn. Gbogbo ẹnu mo fi wí ẹ wá dìbò kẹ pé kò rí bẹ́ẹ̀. Markaz dẹ̀ ní ẹ wo Sheikh Adamu kò sọ̀rọ̀ bú kan sí bàbá tiwọn láì dání wò ìmọ̀ kíkọ́ lẹ̀ ni o. Ọmọ Markaz kan tó wá dìde kọ́ sọ̀rọ̀ tí ọ̀dà kan sí bàbá tiwọn, àwọn sì ń tafà tí ọ̀dà sí wa. Markaz sì lórí pa ńláńlá tí ò ṣe òòrùn nujum sumus làwọn Markaz jẹ́ wà ń bẹ. Ẹ wo Adérẹ̀mí, Abdulrasaq Adérẹ̀mí, jamaa bẹ́ẹ̀nà sakọfàtẹ́ al-arabiya wal ingiliziya, Lárúbáwá àti ìbólọ́dà papọ̀. Ẹ̀múrú Adérẹ̀mí wà ń bẹ, pòfẹ́sọ̀. Ẹ wá kú ọmọ bàbá wa Arórèkí, ọlọ́mọsà kẹwọn, Markaz Shabab níwò òun náà ni tọ́jẹ́ mambáwù àdá Markaz nísìn, mambáwù àdá ìlú Markaz lọ́jẹ́ nísìn, mukidu nar fitani lè Markaz níwò. Ẹ bọ́ sí ọ̀dọ̀ bàbá wa Abdulrasaq Abdulrahman, Markaz Sakọfí nílùú wo mẹ́rin náà ni orípa Sheikh Adamu nu tòun ti pé ibẹ̀ nísìn mazala n ti ń jò ń bẹ̀ náà ni wọ́n ti ń kó náà gbogbo ọ̀tá, ibẹ̀ náà ni wọ́n ti ń kó náà pé ẹ bá sì ba Markaz jẹ́. Àwa sì mọ̀ pé bí agbára yín dé, ẹ̀gàn lásán náà lẹ́ẹ̀ma ẹ̀yin gun kíkẹ́ rẹ́yìn ayé rí pé Markaz lẹ́wà wo ọba wa lọrin ṣéwù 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 olóhùn fẹ́ẹ̀yàn jẹ́ òmùdírul Markaz. Ẹ̀yin lẹ́yìn ọ̀gbà fún pẹ́nìkan lẹ́yìn gbà fún sẹ́lù yín ni. Ǹjẹ́ tẹ̀lé Islam ń bẹ̀ wọn tẹ́lẹ̀ kú wọn ara yà ni ẹran lẹ́yìn kí lọ́kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Markaz? Iṣẹ́ Adamu tẹ́lẹ̀ yín àtẹ̀ǹtẹ̀ ẹ bẹ́ẹ̀ ti bú wa bá rẹ̀, ẹ bẹ́ẹ̀ ti bú ṣé Adamu, ẹ bẹ́ẹ̀ ní ṣé Adamu lọ Egypt, wọn gbà wọn sì gbé sórí pláfọ́ọ̀mù yìí, orí náà di Sheikh Adamu yìí táwọn sí àtẹ̀fún Sheikh Adamu 1946. Mo ní ẹmu ti bàbá yín tí wọ́n gbà ńgbà tó lọ Egypt, ẹmu jáde. Orípa tí Sheikh Adamu ṣe nù níwò, orípa tí Sheikh Adamu ṣe wà ní Kírun, Sheikh Musoba Zoglol, Sheikh Yunus Ìkírun lẹ́dẹ̀ẹ́ bẹ́ẹ̀ lọ́fà bẹ́ẹ̀ gbọ́láwà kàtà àrọ́wọ́jà Sheikh Adam rọ̀dínà bí Abdullahi Adama sayyidan faman sha'a yarda wa man sha'a ankara. Ìfẹ́kọ̀rọ̀ kúgùn. Olúwa ìyá yà markaz, Ọlọ́run jẹ́ markaz máa sẹ̀mí lọ ní gbogbo ìgbà, either like it or not, either you like it or not. Ọlọ́run jẹ́ markaz máa bẹ̀ lọ gbére. Olúwa, gbogbo ntọ́ta bá fẹ́ fi bá bẹ̀rù jà bá wa fi ṣe níṣẹ́ ìbájà fún bàbá wọn, irú sẹ̀ríà rẹ àtọkùnrin wọn àtobìnrin wọn, irú sẹ̀ríà rẹ tó dá fáwọn asahabul fíìlì tó o sì dá fún wọn, tó ṣe pé fàjà àlàwọn kà á sì fi màkúl, má jẹ́ wọn lérí, má jẹ́ wọn lẹ́yìn. Gbogbo ń táwọn náà dálẹ̀ ní ojú ó tú, táwọn bá fẹ́ kó tú, kí làwọn fẹ́ kí Markaz ó tú sí? Olúwa ọ̀yá ya ni mudiru, bàbá mudiru Markaz, ọlọ́njẹ́ mi wọ́n gùn kówó kówó wọn máa yẹ èèyàn tó sọ pé yóò kú ni, wàláyé egun di oúnjẹ ọ̀nà kọ́kọ́ kan ó ti kú ní ìsìn kéèsì ọdún 2 báyìí tó ní yóò kú ni, ó wí jáde báyìí lẹ́nu ẹni tí ń rẹ́rìn ó ti kan tiẹ̀, kò sẹ́ńtàsì yóò kú, yóò kú, yóò kú. Ọlọ́run nìkan ní pààyàn. Bàbá máa bẹ̀rẹ̀ gbére ẹ̀mí wọn sì gùn lọ. Ìwọ́n tó bá ń roku sí wọn, yóò bọ̀ ọmọ rẹ, yóò bá fámìlì rẹ, yóò sì bá bàbá rẹ tí bàbá rẹ bá ń bẹ láyé. Wọ̀nyá ya alimarikasi yìí, gbogbo marikasi yìí náà máa bẹ̀rẹ̀ dáadáa, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Bá a ti rí nánu, bá a ti rẹ́ nánu, bá a ti máa tó nánu, bá yóò ti máa rí nánu, nǹkan kan ò ní ṣe wọ́n. Marikasi wàfọ̀rọ̀ ìhù fáríwù marikasi nínú marikasi nùrù òun náà ò ní bàjẹ́. Ó ní sálà marikasi náà làwọn ń gbé. Ṣebí mo gbọ́ lọ́dún kan wọ́n ní wọ́n kó ọmọ marikasi, ọmọ ti pọ̀jù, bàbá ní ẹ kó wọn lọ marikasi nùrù. Mo gbọ́ báyìí madaru mosuk wọn ní ó ti tó, ẹ kó àwọn ọmọ lọ́dọ̀ Dáúdà náà nísàlẹ̀ ọjà. Ṣe ṣe Àdámù ìsàn gbogbo fòrò marikasi tí bàbá wa gbọ́lá ni, tí bàbá wa sẹ́mu sọ́bà zògbólónì ni, tí bàbá wa Yunusu Mikirun ni, tí bàbá wa Yáyá Murtado Agodi ni, tí bàbá wa lórílẹ̀ ni, gbogbo ẹ gbogbo fòrò marikasi náà máa bẹ̀ lọ gbére. Ọlọ́run ẹ̀ títóbi rẹ̀ náà la fi bẹ̀ ọ́.
Allahumma ij'alna min ibadika salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run mọ́sà fi wá sínú ẹnu rẹ̀. Gbogbo ẹ̀yin ẹni rẹ̀ tẹ́ ẹ pè láti Amẹ́ríkà, Ọlọ́run mọ̀ yín. Ẹlòmíín tún ká ẹlòmíín la kí n má tún sọ̀rọ̀ kọ́ máa pé wọ́n wà ní àtòrí nǹkan báwọn mi fi ń sọ̀rọ̀. Ọkẹ́ lòmíín la débi pé ó ti pè mí bí ẹ̀mẹ̀wá, àdúrà ní sànṣe. Ó wá jẹ́ pé òun àtìyàwó rẹ̀ ní pé ẹ dákun, bàbá onílé márùn, bàbá ọmọ onílé márùn dé, ọmọ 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 jẹ́ sí àbá mùdírù márkàsì, ǹjẹ́ nǹkan kan bẹ̀? Ẹ dákun, ẹ bá sọ fún wọn mọ̀ kò sí nǹkan kan, ẹ fọkàn balẹ̀, ó ti parí. Ọlọ́run mẹ́yìn bá ṣe dáadáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè láti fi tẹ́ ẹ pè, àlefọ́ ọgọ́ pè mí, àfa kan náà pè mí láti Egypt, Amiru báyìí, òun náà pè mí, gbogbo ọ̀rọ̀ náà lọ sọ lọ rẹpẹtẹ. Òun gbà tó ń wò tún gbé, ó ní classmate òun làbú apátírà nígbà tó ń ṣàdúrà fábù lọ. Àfa wa Àbú apátírà, ẹni lọlẹ̀ láyéláyé o, ẹni lọlẹ̀ láyéláyé, ẹni lọlẹ̀ láyéláyé. Ọlọ́run bá aláàánú jùlọ, Sheikh Dawudu náà, wàláhi wal Qur'an latim, ìgbọ́dọ̀ parọ́, ìgbọ́dọ̀ mọ́sọ̀lẹ̀ ọ̀rọ̀ yín tó dáa ni wọ́n sọ. Kọ́ à ń gbà táwọn wà náà gbà àfa àbúrò à ń kọ́kọ́ pé ẹ̀wò nǹkan bẹ̀ wọ́n. Tọ́ àfa Dawudu, Ọlọ́run ní bá ti náà jẹ́ o, yóò máa dá sí ni. Ọlọ́run ọba wa lé èṣù jìnnà, yóò bá wa lé èṣù jìnnà, àsìgbọ́ yóò bá wa lé jìnnà, yóò sì bá wa tó bá ti fẹ́ kọ́fẹ́, yóò bá wa tó bá ti fẹ́. Allahumma ja'alna min ibadika salihin. Olúwa fi wá sínú ẹrú rẹ̀. Ẹrú rẹ̀ ò ní ṣe jàmbá, ẹrú rẹ̀ ò ní fẹ́ ká ìkan bàjẹ́, ẹrú rẹ̀ kan ò ní máa sọ pé nílé kan táwọn bá lu tiwa ti tò wípé ẹnìkan lòun á mà. Táwa gbà pé mata Sheikh Adam Abdullahi Al-Alori wantakola ila jiwari rabbihi wataraka khalifatahu mudir al-markaz Muhammad Habibullah Adam Abdullahi Al-Alori kamiri'atin shafafatin in'akasat alayhi suratuhu al-ilmiya wa nafsiyatuhu asakọfiya. Bó ti ṣe rí nu, ṣé Ádámù sípò padà? Nígbà tó sípò padà lọ bí tí àánú padà lọ, wataraka khalifatahu, mo wọ́n náà mo fi sẹ́yìn, ẹni tó fi sẹ́yìn náà wọ́n yàn ní mùdírù. Kò sí gbọ́ bí àṣà àti mùdírù wí, mùdírù gbogbo wa náà ní khulafa Sheikh Adam. Ẹ̀wù ọ̀dọ̀ wa ń dárú dáwà ní sọ̀rọ̀, kò síjà kankan bẹ̀. Wọ́n ní mùdírù dárú dáwà, khalifa Sheikh Mustapha Zugulolu. Ẹ kíníjà òǹkàlùkù sì ń ṣiṣẹ́ lọ, sẹ́rù làmàdì sì ń lọ, kò sí láìfí. Gbogbo wa iná àlífà ni wa, àwọn ọmọ tiwa náà àlífà Sheikh Adamu náà ni wa. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́, kò ní dàrú. Ij'alna min ibadika salihin. Olúwa fi wá sínú ẹrú rẹ̀. Ẹrú rẹ̀ fi tọ́ dúdú sínú kó tó funfun jáde. Ẹrú rẹ̀ ṣèbàjẹ́, ẹrú rẹ̀ fẹ́ kó burú fẹ́ nìkan, ẹrú rẹ̀ fẹ́ kéèyàn méjì já kú ọ wá lọ fàdí mẹ́nìkan pé á ẹni o ti fẹ́ bá jà tẹ́lẹ̀ kọ́ máa. Ẹrú rẹ̀ kẹ́hìn ṣe bẹ́ẹ̀, ẹrú rẹ̀ kẹ́hìn ní fẹ́ gbogbo ń tàbá Dáúdà sọ dáadáa kọ́ máa wàá sọ kọ́ wá lọ yí ọ̀rọ̀ nǹkan náà kọ́dà bó ṣe bu yín ní ẹrú rẹ̀ kẹ́hìn ṣe bẹ́ẹ̀. Ọlọ́mọ ṣe má fi ru má Jésù fi ru sẹ́bẹ̀ ràn wá. Àdúrà tí wọ́n ṣe fún mùdírù, ṣé mo wá lè sọ iye rẹ̀, iye bíi 20 minutes tá a fa fi ṣàdúrà fún mùdírù? Ṣé ìwọ̀n alẹ́ yìí wò tó mi, ìwọ̀n á ní sọrú eléyìí níta, ọ wá jẹ́ pé aburú nìkan ní àdó. Ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run fi wá sínú èèyàn rẹ̀. Àwọn èèyàn rẹ̀ wo ni? Alladhina la khawfun alayhim wala hum yahzanun. Àwọn èèbanújẹ́, ìbẹ̀rù èsì sí fún wa. Bẹ́ẹ̀ ni kò ti ṣe ayé wa náà. Ya Rabbana ya Ilahi, Olúwa egfir li Sheikh Al-Alori, báwa kẹ́ bàbá onímọ̀ tó pọ̀, Sheikh Adam Abdullahi Al-Ilori, alẹ́kẹ́ bi salihin. Ẹ̀ bá a fi hàn lé padà àwọn ẹni dáadáa bí zumratil mursalin, nínú àwọn ẹni rè, nínú àwọn àjọ àwọn nábì Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò bá sábà ṣe fún Sheikh Adam, ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Ìsàsírìnà ilà máa sọ̀rọ̀ nígbà táwọn náà bá lọ bí táwọn náà lọ, jẹ́ Kẹ́mi wogun o, má fi kankan sí gbogbo ẹ̀yà tẹ̀dírìsì ní markaz. Ẹ dákun, gbogbo ẹ̀yà tẹ̀dírìsì ní markaz, wazirul markaz, aizul markaz, gbogbo ẹni tó joyè pátápátá ní markaz pátá ni mo mú. Wàláhì, àwọn ẹni rẹ tí wọ́n pè mí ní kọ́ọ̀lù tí mo gbà láti aago 5 àṣùbà, kéèyàn wá gba kọ́ọ̀lù títí di bí ìgbà tí mo ń ṣe prógámù yìí, kọ́ọ̀lù yẹn wá já títí dìsìn lérí ọ̀rọ̀ wo. Wàláhì tàlá, àdúpẹ́, àpíṣẹ́tì yín o. Ìfẹ́ dáadáa náà ni ẹ fẹ́ràn wa. Tọ́ kọ́dà àfa mi, bàbá mi, Professor Hamza Abdulrahim, ọlọ́mọsà kẹwọn. Mo sọ fún àfa Daoud, mo ní àwọn professor wọ́n máa ṣe wáàsí, wọn ò dẹ̀ ní lo àyà Kùránì, Yorùbá ni wọ́n sọ, yóò sì yéèyàn. Professor Hamza pè mí, ó ní torí ìyàwó wọn àǹtí mi ni, ó ní kọ́dírì àwọn lè márùn Wàá jẹ́ n sọ̀rọ̀ kan fún ọ. Ó ní jẹ́ appreciate Shehu Daud, wallahi tallahi, uqsim bi rabbil Kaaba. Ó ní sọmọ pé àwọn kan tí wọ́n jáde láàyè, gbogbo ń tà ń ṣe nínú ọgbà yóò dùn mọ́ wọn, wọn ò sì fẹ́ kárí ṣe, wọn ò sì ní wá, wọ́n sì fẹ́ kó bàjẹ́. Àmọ́ Shehu Daud náà, tó bá tiẹ̀ lẹ́sẹ̀ kan ń sà ń wá, gbogbo ń tà bá ń ṣe nínú ọgbà yìí kò ní gábà bọ́ọ̀rẹ̀ gan yọ wà. Appreciate yìí náà, tó bá ṣe nǹkan, má bínú bá wọn mọ́, ẹ máa fi nǹkan dín nǹkan. Kàlá ìtàlá, Professor Hamza ló pè mí ìjọ òun ní èyí gbọ́n tán. Bí ìbínú bá bí yẹn, tí yẹn bá ṣe nǹkan, èyí ó react láti fi sọ̀rọ̀. Àmọ́ tó ń là káyìí bá ti pè yẹn pé báyìí rí nǹkan báyìí, àwọn náà ká bẹ́ẹ̀ ní tòótọ́. Àṣàìdù mọ́nà ọ̀ẹ́fọ́ lìgèrì. Olúwa aláàánú jùlọ, dákun, yáyà alimarkasi lẹ́ẹ̀kan sí, wàyáyà alimudiru, wàyáyà alimarkasi yún alimukhlisuna alimarkasi wà furu'uhu albarara alawfiya. Ọlọ́run, gbogbo èyí tí n bá sọ, tí mo rí sọ níbẹ̀, ẹgbà pé tí wọ́n kọ́ wa ní markasi, tí Sheikh Adam kọ́ wa, tí bàbá wa mudiru markasi tó ní kọ́ wa, tá a gbà lọ́dọ̀ Sheikh Daoud, òun lè tí n bá rí sọ tó bá dáa. Èyí tí wọ́n bá ṣe mistake ńbẹ, ìlé ẹnu ò lè má gbé sábùkù lè sáà ni ó gbé yàn. Tó bá gbé mi, ẹgbà pé tọ́ mistake ni látọ̀dọ̀ mi, wà intentional láti sọ̀rọ̀ tí ọ̀dà ọ̀rọ̀ rẹ ni. Ọlọ́run, gbogbo ẹ̀ mọ́sàbá wa tó ọmọ náà ni ó já jẹ́ fún bàbá wa mudiru markasi kanlẹ̀. Ọ̀rọ̀ àtànábíà Muhammad, ọ̀rọ̀ wíbẹ̀ jẹ́bi ọ̀rọ̀ ọ̀rọ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Amin ya Allah.